Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyìn. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣetán láti fi òpin sí ìṣòro ètò ààbò lápá ìlà oòrùn gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò ní tẹsẹ̀ dúró nípa ti ìyanṣẹ́lódì èyí tí àwọn fẹ́ gùn lé ní ọjọ́ 1 oṣù kejìlá ọdún tí a wà yìí. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ló ti sọ di mímọ̀ fún Olúṣẹ́gun Ọbásanjọ́ láti dẹ́kun àti máa fi àwọn ààrẹ ṣe yẹ̀yẹ́. Àwọn ọmọ ẹ̀yà Ìgbò tí wọ́n wà ní orílẹ̀-èdè Finland ni wọ́n ti ń bẹ̀rù báyìí látàrí bí ọwọ́ ṣe bá Simon Ekpa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti rí ọwọ́ tó ayédèrú ọlọ́pàá tó ń lu àwọn oní POS ní jìbìtì. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹnìkan tó jẹ́ alẹ́nulọ́rọ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò lágbàáyé NATO ló ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ tuntun tí wọ́n ṣe dìbò yàn lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti mọ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè tí wọ́n yóò máa kojú níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammad Badaru ló ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣetán láti fi òpin sí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ní gúúsù ìlà oòrùn àti orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Badaru òun ló sọ eléyìí di mímọ̀ wípé ètò ààbò ní àyíká lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìdàgbàsókè ètò okòwò àti fún àlàáfíà ní orílẹ̀‐èdè Nàìjíríà bí ó bá ti wá sí òpin. Ó sọ eléyìí lásìkò tí ó ṣe àbẹ̀wò sí ìlú Enugu níbi tí ó ti rọ àwọn ọmọ ológun láti tètè gbìyànjú jáwé sóbì láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló tún jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lénìí láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ní tẹ̀sẹ̀ dúró nípa ti ìgbìyànjú rẹ̀ láti rí i pé ètò ààbò ó múnádóko ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti rí i pé gbogbo ìṣòro ètò ààbò ní apá gúúsù ìlà oòrùn àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni ó wá sí òpin. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn kò tẹsẹ̀ dúró nípa ti ìyanṣẹ́lódì èyí tí wọ́n fẹ́ gùn lé ní ọjọ́ 1 oṣù kejìlá ọdún tí a wà yìí, tí àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan bá kọ̀ láti bẹ̀rẹ̀ sí ní sanwó òṣìṣẹ́ èyí tí ó kéré jù ní ìparí oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Benson Upah ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn oníròyìn ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ṣáájú ní ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ti fún àwọn ìjọba ìpínlẹ̀ ní ìgbèdéke ọjọ́ 1 oṣù kejìlá ọdún tí a wà yìí láti bẹ̀rẹ̀ sí ní sanwó òṣìṣẹ́ tí ó kéré jù. Ó ní àwọn kò tí ì yí òun padà nípa ti ọ̀rọ̀ náà nígbà tí àwọn aráabí yìí tí wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ bí wọ́n bá kọ̀ ní láti san owó náà, àwọn yóò tẹ̀síwájú pẹ̀lú ìyanṣẹ́lódì àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé ẹ̀ka ti ìpínlẹ̀ Sokoto, ìjọba ìpínlẹ̀ Sokoto ni wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC láti rọ̀ wọ́n wípé kí wọ́n lọ mú ọ̀rọ̀ tiwọn náà wá láti bẹ̀rẹ̀ sí ní san gbogbo owó tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tí ó kéré jù. Ó wá rọ gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba láti fi ara balẹ̀ wípé àwọn sì dá wọn lójú wípé gbogbo ohun tí wọ́n bá nílò nípa ti sísan owó náà ni àwọn yóò ṣe fún wọn.
Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Láolú Àkàndé ló ti rọ ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ láti dẹ́kun àti máa ṣe yẹ̀yẹ́ àwọn ààrẹ mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àkàndé, ẹni tó sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ń kojú ìṣòro àwọn adarí lágbo òṣèlú tí kò dára lásìkò yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti fi èsì fún Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ kan tó sọ níbi tó ti ṣe àpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí Baba Goslow àti ọ̀rọ̀ kan èyí tí ó sọ nígbà kan sẹ́yìn nípa ti àjọ elétò ààbò elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú gẹ́gẹ́ bí ó ti ṣe farahàn ní ìkànnì amóhùnmáwòrán kan wípé ohun tí ó jẹ́ ọ̀kan gbòógì ìṣòro tó lórílẹ̀‐èdè Nàìjíríà ń kojú lásìkò yìí òun ni làásìgbò adarí èyí tí wọn kò yè kóró láti darí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ lákòótán pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ wípé àwọn ìṣòro wọ̀nyí ló jẹ́ kí àwọn nǹkan bí ọ̀rọ̀ àlùfàǹṣá máa jáde láti ọ̀dọ̀ àwọn èèyàn kan tí wọ́n ti ṣe ìjọba sẹ́yìn. Ó wá rọ ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ láti ṣọ́ra nípa ti ọ̀rọ̀ èyí tí yóò máa sọ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ìlú orílẹ̀-èdè Finland ni wọ́n ti wà ní ìbẹ̀rùbojo báyìí látàrí bí ọwọ́ ṣe tẹ ọ̀kan lára ẹni tí ó jẹ́ olórí fún ẹgbẹ́ IPOB, ìyẹn Simon Ekpa, ní orílẹ̀-èdè Finland. Eléyìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè náà ni wọ́n ti ń bẹ̀rù láti sọ̀rọ̀ kan pàtó lórí ọ̀rọ̀ ti Simon Ekpa gẹ́gẹ́ bí ọwọ́ òfin ti ṣe bá ọ̀kan lára àwọn olórí wọ̀nyí tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló sọ di mímọ̀ wípé wọn kò gbọdọ̀ dárúkọ òun, wípé gbogbo àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n wà ní ọ̀hún ni wọ́n ti ń bẹ̀rù láti sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe fi ọwọ́ gbé Ekpa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ó bá sọ̀rọ̀ ni wọn yóò kó láti jẹ́ kí wọ́n lọ fi imú kàtà òfin, láti sọ di mímọ̀ wípé àwọn náà mọ̀ nípa ìwà ìdàlúrú ti ìgbésùmọ̀mí èyí tí Samuel Ekpa ń wò ní orílẹ̀-èdè náà. Ẹnìkan náà tí ó sọ di mímọ̀ pé kí wọ́n má dárúkọ òun, ó ní ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè náà ni wọ́n ti ń sá àsálà tí wọ́n ń bẹ̀rù lórí ọ̀rọ̀ wípé wọn kò fẹ́ dá sí ọ̀rọ̀ Samuel Ekpa, torí tí wọ́n bá sọ̀rọ̀ sí ọ̀rọ̀ rẹ̀, àwọn èèyàn tí wọ́n jẹ́ alátìlẹyìn Samuel Ekpa ni wọn yóò máa fi iná mọ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó ayédèrú ọlọ́pàá Bùkọ́lá Ọlábọ̀dé, ẹni tí ó gbóná níbi ká máa ṣe owó ayédèrú sí àwọn oní POS kí ó sì máa gbà á lọ́wọ́ wọn ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí, ẹni ọdún 25 ni ó máa ń múra bí ọlọ́pàá láti máa fi gbá àwọn oní POS tí wọ́n fún àwọn ènìyàn lówó, èyí tó ṣe dé ọ̀dọ̀ arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Mary Midoyin. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Òdútọ́lá ti ṣe sọ di mímọ̀ wípé Ọlábọ̀dé yìí òun ló sá lójúbà ehoro ní agbègbè náà nígbà tí ó rí wípé ọwọ́ pálábá rẹ̀ ti fẹ́ ṣẹ́gi lẹ́yìn tí ó ṣe ayédèrú ẹgbẹ̀rún 60 owó sí oní POS tí kò sì ṣe é. Ọmọlọ́lá Òdútọ́lá wá sọ di mímọ̀ wípé ọwọ́ sì ti bá àwọn ti yọ̀ǹda rẹ̀ fún iléeṣẹ́ ètò ààbò ẹni làbò ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé arábìnrin yìí tí ń ṣe ọlọ́pàá ayédèrú yìí ni wọ́n rí àwọn nǹkan lóríṣiríṣi gbà padà lọ́wọ́ rẹ̀ bí ẹ̀rọ ìléwọ́ ti Samsung àti àwọn ẹ̀rọ mìíràn tó fi mọ́ aṣọ ọlọ́pàá àti aṣọ mìíràn èyí tí wọ́n máa ń wọ̀ sí abẹ́ aṣọ. Ọmọlọ́lá Òdútọ́lá wá sọ di mímọ̀ wípé ọwọ́ ti bá, iṣẹ́ ìwádìí sì ti ń lọ lọ́wọ́ láti mọ ìgbésẹ̀ tó kàn fún arábìnrin náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nípa ti àjọ NATO tí wọ́n rí sí ọ̀rọ̀ ètò ààbò, Mark Rutte, ló ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn ní orílẹ̀-èdè US, Donald Trump, ní ìlú Florida nípa ti ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè àgbáyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní, ìpàdé náà ni ó wáyé ní ọjọ́ Ẹtì Friday ní ìlú Palm Beach. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aṣojú NATO, ìyẹn Farah Dakhli, Ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde wípé ìgbà àkọ́kọ́ rèé tí irúfẹ́ ìpàdé náà yóò máa wáyé pẹ̀lú Donald Trump láti rí i pé wọ́n sọ ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè àgbáyé débi tí ó ní ìtumọ̀ láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò náà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso àgbà lórílẹ̀-èdè Holland ni ó ti wá sọ di mímọ̀ wípé ìpàdé rẹ̀ pẹ̀lú Donald Trump ní nǹkan bí ọdún 2, ọ̀sẹ̀ ọjọ́ 2 sẹ́yìn ló yẹ kó ti wáyé, ṣùgbọ́n àwọn fẹ́ fún Donald Trump ní ìsinmi láti lè jókòó sọ ọ̀rọ̀ náà dáadáa. Eléyìí ló tún wáyé láàárín orílẹ̀-èdè méjèèjì náà lórí ọ̀rọ̀ aáwọ̀ tó wà láàárín orílẹ̀-èdè North Korea àti Russia, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ sí níbi ọ̀rọ̀ náà. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọn yóò máa kojú àwọn orílẹ̀-èdè gbòógì ní ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti àwọn obìnrin 2024 Women's World Cup of Nations. Àwọn orílẹ̀-èdè tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú náà ní Tunisia, Algeria àti orílẹ̀-èdè Botswana. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí wọ́n ṣe ayẹyẹ ìyíkoto náà tán ní ìlú Rabat lórílẹ̀-èdè Morocco. Bí ẹ kò bá gbàgbé nípa orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ṣèyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Algeria níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́ méjì èyí tí wọ́n gbá kí wọ́n tó lọ fìdí rẹmi, kí wọ́n tó lọ na orílẹ̀-èdè Botswana pẹ̀lú àmì ayò 1-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé kọjá níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé báyìí ni pé ìdíje náà ni yóò máa wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 5 wọ ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2025. Báyìí ni wọ́n ṣètò ìsọ̀rí náà lọ́lọ́kan-ò-jọ̀kan. Nínú ìsọ̀rí kìíní, Morocco, Zambia, Senegal, DR Congo ni wọ́n kó sínú rẹ̀. Ní ìsọ̀rí kejì láti rí Nàìjíríà, Tunisia, Algeria àti Botswana. Ìsọ̀rí kẹta láti South Africa, Ghana, Mali àti Tanzania. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gba ẹnu ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀ wípé wọn yóò fi òpin sí ìṣòro ètò ààbò ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò ní tẹsẹ̀ dúró láti má gùn lé ìyanṣẹ́lódì yìí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kejìlá ọdún tí a wà yìí. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Láolú Àkàndé ló ti sọ di mímọ̀ fún Olúṣẹ́gun Ọbásanjọ́ láti dẹ́kun àti máa fi àwọn ààrẹ àná ṣe yẹ̀yẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe jẹyọ, wọ́n ní ìbẹ̀rùbojo ni ó ti dé bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀yà Ìgbò tó wà ní orílẹ̀-èdè Finland látàrí bí ọwọ́ ṣe bá Simon Ekpa. Ọlọ́pàá kan tó jẹ́ ayédèrú ọlọ́pàá obìnrin ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti bá ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú àjọ tí ń rí sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè àgbáyé ló ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ tí wọ́n ṣẹ̀ dìbò yàn ní orílẹ̀‐èdè US. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ni wọ́n ti mọ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tí wọ́n yóò máa kojú níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tọdún tó ń bọ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.